Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí ṣọjọ́ 19 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ọba aláyé kan nílẹ̀ Yorùbá ló ti wàjà báyìí. Wike ti ké sààrẹ Muhammadu Buhari láti tú ikọ̀ tó ń gbógun ti ìṣòwò ìlú kúmọkùmọ ti EFCC àti ICPC ká. Ilé ẹ̀kọ́ Chrisland ti ṣàlàyé ìdí tí wọ́n fi fọwọ́ òsì júwèlé fún akẹ́kọ̀ọ́ obìnrin eléyìí tó wà nínú fídíò kan tí ó tàn kálé gbogbo. Ọmọ ọdún 39 tó jẹ́ parakòyí oníṣòwò tí wọ́n jí gbé tí wọ́n tún wá ṣekú pa lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù náírà níròyìn ti fi ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé hàn dé. Ikọ̀ tí agbésùnmọ̀mí ISWAP ṣekú pa ọmọ ológun méjì, ọlọ́pàá kan nínú àkọlù tó wáyé ní Borno. Àwọn èèyàn kan ráwọ́ tó afurasí ajínigbé kan nípínlẹ̀ Ògùn tí wọ́n sì lù ú nílùú Bàrà. Kí n tó kẹ́kọ̀ọ́rẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùkòyí tí Ìkòyí, Ọba Yísàù Oyètúnjí Bámitálẹ́ ló ti wàjà. Ọba Bámitálẹ́ nìròyìn ṣàlàyé ẹ̀ wípé ó jẹ́ ọba àlàyé kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, léyìí tí ìròyìn ṣàlàyé pé ó padà wàjà lẹ́yìn àìsàn ráńpẹ́. Ìròyìn fi yé ni gẹ́gẹ́ bí ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fi sóde nígbà tí wọ́n ń kẹ́dùn lórí ìṣípòpadà ọba àlàyé yìí ni wọ́n ti ṣàlàyé wípé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi sóde láti ààfin ni wọ́n ti ṣàlàyé pé ọba àlàyé ọ̀hún ni ó wàjà. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ọba àlàyé ọ̀hún ló lo ọdún 35 lórí àpèrè àwọn baba ńlá rẹ̀ kó tó di pé ó wàjà. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé ọba ọ̀hún ni Olúkòyí ti Ìkòyí. Nyesom Wike ló ti ké sí ààrẹ Muhammadu Buhari láti tètè lọ tú ikọ̀ méjì kan eléyìí tó wà fún gbígbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ àti ìwà àjẹbánu tá a mọ̀ sí EFCC àti àjọ ti ICPC, látàrí bó ṣe ní wọn ò gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ pẹ̀lú bíjọba ààrẹ Buhari ṣe padà tú àwọn tí wọ́n ti fẹ̀sùn kàn tẹ́lẹ̀ tí wọ́n sì wádìí ẹ̀ tó ti fìgbà kan rí jẹ́ gómìnà bí wọ́n ṣe tú wọn sílẹ̀ kúò lọ́gbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n wà. Ó wá ṣàlàyé pé èyí ń túmọ̀ sí wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣí tán pátápátá lásìkò yìí lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, tí ó sì jẹ́ pé iṣẹ́ àjọ EFCC àti ICPC kò fẹ́ nítumọ̀ mọ́ láwùjọ wa, pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n padà tú àwọn gómìnà méjì kan sílẹ̀ eléyìí tí wọ́n ti fi ẹ̀sùn ìwà àjẹbánu kàn tílé ẹjọ́ tó sì rán wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ilé ẹ̀kọ́ ti Chrisland School eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó ló ti ṣàlàyé ìdí tí wọ́n fi fọwọ́ òsì júwe léná fún ọmọ ọdún 10 obìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n rí fídíò eléyìí tí ń ṣàfihàn ìbálòpọ̀ eléyìí tó ṣe nínú ibi tí wọ́n fi wọ́n sí lásìkò tí wọ́n rìn ìrìn àjò kan lọ sí ilẹ̀ Dubai. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde nílé ẹ̀kọ́ ọ̀hún ti buwọ́ lù ú látọwọ́ ẹni tí ṣe adarí àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún, abilékọ G.I. Azike. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ìgbésẹ̀.
Eléyìí tí ilé ẹ̀kọ́ ń gbé ni láti lè fi mú kí ohun gbogbo kó padà bọ̀ sípò àti láti lè fi ẹni tó yẹ kí ó jó lamba pa jó lamba pa nínú ìlànà ètò ẹ̀kọ́ eléyìí tí wọ́n ń tẹ̀lé. Bákan náà wọ́n ṣàlàyé pé ojú tó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé ilé ẹ̀kọ́ ọ̀hún kò fààyè gbàgbàkúgbà lórí irú ìwà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba ìpínlẹ̀ Èkó òun ló ti sọ àgádágodo sílé ẹ̀kọ́ ọ̀hún kí ìwádìí kó lè túbọ̀ tẹ̀síwájú lórí irú fídíò tó tàn kálé bẹ́ẹ̀. Ẹnìkan tó jẹ́ pàràkòyí oníṣòwò ọmọ ọdún 39 ni wọ́n ṣekú pa lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé, tí wọ́n sì ti padà gba mílíọ̀nù 6 náírà kúò lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ọmọ ọdún 39 kan tó pẹ̀ ń jẹ́ Yàyà Hasan Musa, wọ́n ní wọ́n ṣekú pa látọwọ́ àwọn tó jí gbé lẹ́yìn ìgbà tí wọ́n ti gba mílíọ̀nù 6 náírà kúrò lọ́wọ́ àwọn òbí àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ròyìn ṣàlàyé wípé wọ́n kàn déédéé sọ òkú ẹ̀ síbì kan tó jẹ́ igbó agbègbè Mọ́pà ní ìpínlẹ̀ Kogi. Lọ́wọ́ kan ni wọ́n wípé mílíọ̀nù 10 náírà ní àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún kọ́kọ́ ń béèrè fún kó tó di pé wọ́n padà gbà kí wọ́n san mílíọ̀nù 6 náírà. Lọ́wọ́ kan ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi tó létí láti lè fi gbé ìgbésẹ̀ tó lọ́rìn lórí ẹ̀. Àwọn mọ̀lẹ́bí Pàràkòyé oníṣòwò tí wọ́n ṣekú pa ọ̀hún ni wọ́n ti ń fi àìdùnnú wọn hàn dé lórí bí wọ́n ṣe ṣekú pa èèyàn wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti san owó ìtúnisílẹ̀ rẹ̀. Ikọ̀ agbésùmọ̀mí ti ISWAP ṣekú pa àwọn ọmọ ológun méjì àti ọlọ́pàá kan nínú àkọlù tuntun míì eléyìí tó wáyé ní odi ìlú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ṣàlàyé pé àwọn ikọ̀ agbésùmọ̀mí ni wọ́n wákò pẹ̀lú àwọn tó jẹ́ elétò ààbò ti ọmọ ológun lásìkò tí wọ́n sì ń da wàràwàrà òjò kan sílẹ̀ ló padà mú ẹ̀mí ọmọ ológun méjì àti ọlọ́pàá kan lọ. Ìròyìn ṣàlàyé pé agbègbè Malai eléyìí tí kò jìnnà sí Maiduguri ní òpópónà Maiduguri sí Damboa ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tí ò tí ì jìnnà ju kìlómítà 10 sí igbó Sambisa. Ìròyìn ṣàlàyé pé nínú àkọlù eléyìí tó wáyé ọ̀hún ló jẹ́ pé àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ti dúró mọ́ àwọn ọmọ ológun lẹ́yìn ọ̀rẹ́yìn, tí ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ ológun túbọ̀ kó àwọn ológun wá sí agbègbè náà láti lè fi mú kí ogun ó mí lásìkò ọ̀hún. Lákòótán, obìnrin kan ké gbàjarè sóde sí ẹnìkan tó rí ní agbègbè Ìdíòrì ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn wípé ẹni tí ó gba owó ìbọ̀bẹ́ owó ìtúnisílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí òun rèé lẹ́yìn ìgbà tí wọ́n jí òun gbé. Ó ṣe àfihàn rẹ̀ lásìkò ọ̀hún ni àwọn èèyàn lù ú sì yabo ọkùnrin náà tí wọ́n sì lù ú nílùú àlùbami òjò. Lọ́wọ́ kan, ìròyìn ṣàlàyé pé ẹni tó ṣojú mi kò rú ọ̀hún tó pẹ̀ ń jẹ́ Olúbùkọ́lá ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ọkùnrin ọ̀hún gba owó kan tó tú òun sílẹ̀ léyìí tó ní àwọn ajínigbé ló jẹ́. Lọ́wọ́ kan ni alukoro fúnléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló bá oníròyìn sọ̀rọ̀, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, tó sì ṣàlàyé pé ń ṣe ni àwọn ti tètè kó àwọn elétò ààbò lọ sí agbègbè náà léyìí tí wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Lọ́wọ́ kan ló bóníròyìn sọ̀rọ̀ síwájú wípé àwọn sì ń ṣèwádìí káwọn lè fìdí òdodo múlẹ̀ lórí ẹ̀, káwọn lè gbà pé lóòótọ́ ni ó jẹ́ ẹni tí ó jínigbé tó sì gba owó bọ̀bẹ́ owó ìtúnisílẹ̀. Lọ́wọ́ kan ni wọ́n tún ṣàlàyé pé òun rọ àwọn èèyàn lú láti máa ṣọ́ra ṣe, láti má máa ṣèdájọ́ lọ́wọ́ ara wọn nígbàkigbà, ṣùgbọ́n kí wọ́n máa fààyè sílẹ̀ fún ìwádìí tó lọ́ọ̀rìn. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Mo ti kà á fún yín wípé ọba aláyé kan nípínlẹ̀ Ọ̀ṣun ló ti wàjà báyìí. Ẹ̀tún rí gbọ́ wípé Wike ti ké sí ààrẹ Buhari láti tú àjọ EFCC àti ICPC ká. Mo tún mú wá fún yín pé ilé ẹ̀kọ́ Chrisland ti ṣàlàyé ìdí tí wọ́n fọwọ́ òṣèjúwe lé fún akẹ́kọ̀ọ́ obìnrin eléyìí tó farahàn nínú fídíò ìbálòpọ̀ kan tó tàn kálé. Lọ́wọ́ kan ni mo tún kà á fún yín wípé ọmọ ọdún 39 kan tó jẹ́ pàràkòyé oníṣòwò ni wọ́n ṣekú pa lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 6 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀.
Mo tún mú àfọyín pé àwọn ikọ̀ agbésùnmọ̀mí tí ISWAP ṣekú pa ọlọ́pàá kan àti ọmọ ológun méjì nínú àkọlù tuntun ní Borno. Mo tún mú wá fún yín wípé wọ́n rágàbo ẹnìkan tó jẹ́ ajínigbé léyìí tí wọ́n sì tún lù ú kó tó di pé àwọn ọlọ́pàá wọ́n gbà á sílẹ̀ lọ́wọ́ àwọn tó bẹ̀rẹ̀ sí lù ú. Èyí lópin ìròyìn àpapọ̀ afúntidédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àpapọ̀ wa. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà ká tó fi rè pàdé.